Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ṣe jí bọ́ta ó sì lé ilé kan ló wà nínú kó wà ń tẹ̀sán tàbí kán mú ẹ lọ correctional center. Kò ń ṣe ẹ̀yin èèyàn, kò ń ṣe gbó àwọn tó bá mú lọ lọ́ máa ń lọ tìmọ́nú tó ti yé yín. Àwọn míì tó bá lówó wá fún ọ ní wọ́n gba kíní ó máa wà nù kíní bẹ̀ tó máa ń pè ní VIP section. Ẹ gbàgbé ẹ̀, ó wà, VIP section wà tó máa ń tì wọ́n mọ́. Wọ́n á ní wọ́n fẹ́ lọ síbi general place. Ìyẹn gan àwọn yẹn kẹ̀rẹ̀ wọ́n fi ń pawó sínú àpò ìjọba ni. Wọ́n á ti sọ pé lọ sanwó sí iye báyìí sínú kinní yẹn, wọ́n fi ń pawó síbẹ̀ ni. It's ó wà káàkiri. Yes, it is called special cell. Go and sit down. Ta ló fẹ́ máa fún lófo ń bí? Ta ló fẹ́ máa fún lófo ń bí? Ó sílé mẹ́, ó sínú ilé mẹ́, ó sínú ilé mẹ́. Àpá fáwọn bí báyìí. Àwa ká scope ẹ̀, scope ló gbé wọlé ń bí. Má gbé scope yẹn wá, má gbé scope yẹn wá bí. Àwa ká ẹ, á ká ẹ, ọ̀ká àwọn ọmọ ká, àwa ti ká ẹ, á ká ẹ kó o sì lè àwa ká ẹ. Ṣùgbọ́n ò á máa àwọn tó wà lórí case yẹn ni tí mi ò ní interest. Mo ká ẹ, èmi ká ẹ, èmi ká ẹ. Ọ má gbé wá bíbà, mi ká ẹ. Ọmọ ká ni màmá nà. Ìwọ gan ọkọ àmà ká gan ẹ, màmá ẹ gan ríran. Èmi ká ẹ gan nà, èmi ká ẹ. Ó lè jẹ lọ lọ́dọ̀ tèmi. Èmi máa sọ ọmọ wo tó bá ti wá, tó bá ti ń gbé kinní wá, bí wọn náà ṣe máa wá analyse ayé, èmi máa debunk ẹ bí. Yes, ok, èmi náà máa debunk ẹ bí. Tó bá ti ń gbé wá, máa debunk ẹ bí, bá máa debunk ẹ ni. Ó lè gbé wèrè wá síbí bá. Tó bá ti gbé wèrè wá, yẹ́ ẹ̀ máa debunk ẹ bí ni. Yes, mọ́msì máa debunk ẹ, yẹ́ ẹ̀ máa debunk ẹ. For see, I'm mother before before, I will debunk you anytime you tell lie, I debunk you. Ṣé kó lọ bẹ́ẹ̀? Ó lè máa lọ. Ẹ rí pé ó ti bá gbogbo kíní, ó ti bá gbogbo kíní etí gbogbo ẹ̀. Kí ló ń ṣe ẹ̀ náà? Má lọ gbé yẹn wá fún wa, ó ti yí ẹ. Yes, má lọ gbé yẹn wá, a máa dúró tì ẹ̀ bí. Má lọ gbé yẹn wá. Èmi ò dẹ̀ ní dárúkọ ẹ̀ torí mi ò lè bẹ́ẹ̀ ṣe mọ́. Dárúkọ mi, that's my name, Baba Elizabeth Latifa Yabọ̀dá Àdìsá oníkun àgbè ẹ̀ ọba kówó fún ẹ. I gave you cash. Òun mo fi débi tí mo dé àti bàbá mi. Mo bá nǹkan tí agbára tèmi dẹ̀ ká, ó lọ ọmọ tèmi náà fi débi tọ́wà yẹn. Ọ̀gá nìyá Múdà, ọmọ mẹ́rin nílùú òyìnbó, ọmọ ọba ńlá, ọbọ̀dá Àdìsá tó ń wọ yẹn, mẹ́rin ni, kò kọjá ìyá rẹ̀, kò kọjá ìyá rẹ̀. Gbogbo ọmọ yẹn pátá, gbogbo ọmọ yẹn pátápátá pátápátá, ìlú òyìnbó náà wà. Adúpẹ́ fọlọ́. Yàtọ̀ sọ́kọ ẹ̀, yàtọ̀ sọ́kọ ẹ̀, ọkọ ẹ̀ yẹn tó ń pariwo ẹ̀, atọ́ ẹ̀ ò dánmọ̀. Tátọ̀ ẹ̀ bá dánmọ̀ ni, kò ní máa ní káwọn kan lọ ṣe DNA, because ó ti wò ó, gbogbo àwọn ọmọ tó bí, ìkan ògbé kan ni wọn ò jọra wọn. Gbogbo àwọn ọmọ yẹn pátá ò jọra wọn. Gbogbo àwọn ọmọ ọkọ ẹ̀, kò sí kankan tó jọra wọn, tó rà àtọ̀ ẹ̀ ò dánmọ̀ ló ṣe ń dáùtù. Àtọ̀ ọkọ ẹ̀ ò dánmọ̀, àtọ̀ ẹ̀ ò dánmọ̀. Ṣé gbogbo àwọn ọmọ tẹ́ ẹ kó jáde tán náà àbí aṣáàrí wọn nígbà lọ ṣe báyìí dé inú òkùnkùn, a rí wọn inú òkùnkùn báyìí dé. I wanna belong. Ẹ lùlù gan, ìlú ò jáde, ẹ lùlù ìlú ò jáde. Ó sanwó fáwọn oníbra, a máa sọ̀rọ̀, a máa lóhùn òun yẹ̀yẹ́ bíríìtì, yẹ̀yẹ́ bíríìtì ni ẹ. Ó sì ní àwọn celeb tá a mọ̀, àwọn celeb jẹ́ ẹ máa ń kún ní gbogbo ẹ máa kún ọ. Àwọn èèyàn gidi wọ́n ti kúrò. Àwa rose lẹ́yìn kó máa dápá, kó máa táyé, kó máa dápá kiri. Olòṣì burúkú, ọmọkọ́mọ àti faṣọ yìí ẹ̀yà àti gbàṣọ àbùkù yẹ lọ́rùn, ó máa kà àbùkù dọjọ́ alẹ́ ẹni. Ó tún jẹ́ èèyàn mọ̀. Èmi ló fẹ́ máa sọ̀rọ̀ sí, èmi ló ń ṣépè fáwọn ọmọ mi, èmi ló wá ń ṣépè.
Èmi ló wá ṣépè fún lójoojúmọ́. Èmi wà náà tó lè ṣépè fún. Wàhálà ó yẹ kó ó ń ṣorí burúkú ni. Tó bá ṣorí burúkú, ó lè gbé ẹnu kó máa ṣépè. Ẹlẹ́yẹ eyín kíkẹ́ eyín kẹ̀ǹtẹ́nà etí tẹ́lẹ̀lẹ́lẹ́. Wo àǹkárá tó wà nù show glass, show glass bíbà tí ọwọ́ ọba àǹkárá ibi tí mo tọ àwọn kódò bá nǹkan kan sí yẹn. Wàhálà gbogbo àǹkárá tó wà bẹ́ẹ̀, ó ra gbogbo àǹkárá nù ṣọ́ọ̀bù ẹ̀. Gbogbo àǹkárá tó wà nù ṣọ́ọ̀bù ẹ̀, ó rà gbogbo àǹkárá. Sí jẹ́ kí mi àtẹ́ ṣe competition, bá mi ṣe competition wò. Ohun tí mo fẹ́ kó o ṣe, ṣe bóun taṣọ làbí kó gbogbo àwọn àǹkárá ẹ̀ síta, àwọn àǹkárá yẹn kò kó wọn sórí, já ṣe competition, já dà wọ́n sílẹ̀ lẹ̀, wá kó wọn sílẹ̀ lẹ́nu, dà wọ́n síta. Ẹni wọn ní sọ kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Olófo ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yìí. Kó síta, kó àǹkárá síta lásán, jáká bẹ̀rẹ̀ láwé àǹkárá, ká tún wá padà sórí léèsì. Lóbùkún olè, olè apanilẹ́kúnjayé, kò ní bá mi da fún ọ, orí ẹ bàjẹ́. Tí bá ní mi ò ṣe kíní wá ní ẹ, màá wá sá lọ fún ẹ, èmi á sá lọ fún ọ. Tó bá síta àwọn èèyàn gidi náà gbé ẹ, màdámù ẹ filẹ̀ kíní, àwọn èèyàn ló ń fà mí nà. Á dẹ̀ wá ṣe àwọn gbèrè ẹgbẹ́ ẹ, wọ́n dẹ̀ wá sọ́ di iṣẹ́. Ṣé ẹ máa ta sí mi, màá ní mi ní dá yín lóhùn ni? Ẹ ta sí mi, màá dá yín lóhùn. Tó bá ta sí mi, màá dá ẹ lóhùn. Láti bo síbo. Tí má jíjó mi, mi ò bá yín, mò ń ṣe tèmi ni. So you want me to just sit down, kí n má tẹ̀ ṣe nǹkan kan, kí n má máa wọ̀nyàn, kí n má pa àwọn èèyàn lẹ́rìn? Orí ẹ bàjẹ́. Ìwọ lè ó lè control platform mi, ó lè control orí social media. Kí ló bá fi kún? Ta ló lọ lo Tina Ògúnbàwò? Orí yín bàjẹ́. Ta ló lo Tina Ògúnbàwò tó wá fi ẹ lo Tina Ògúnbàwò, wá fi ẹ fi wá comment bíbà, ẹ fẹ́ borúkọ ọmọ ọlọ́mọ jẹ́? Orí yín bàjẹ́. Mo ti block ẹ̀. Mo mọ̀ pé kò ń ṣe Tina Ògúnbàwò ní original, fake náà gbé wáyìn. Ó rò pé mi máa sá fún ẹ. Èmi ò ní sá fún ẹ o. Èmi ò lè sá fún anybody yín bí gbàgbé wèrè. Mi ì lè sá láyé. Ohun tó máa mú mi sá fún yín, Ọlọ́run má jẹ́ ríru ẹ̀. Máa dúró, máa gbọ́, máa tátọ́ pẹ̀lú yín. Kí n tó sọ̀rọ̀ báyìí, ẹ ti máa sọ ẹ ṣé kinní, ṣé ọjà ẹ, ṣé kinní kan, ṣé ó bá fẹ́ tajà ẹ àgbà, ta ló ń ba yín, ta ló ń dárúkọ yín bí? Ìjọ tèmi ti ìjọ ìlẹ́rìí kémi dárúkọ ẹ̀ ń bí, ìjọ ìlẹ́rìí kí n dárúkọ olè ń bí báyìí. Ọmọ rándanrandan, ọmọ òṣì, ọmọ ẹni tá kì í jírí, tá kì í jí kò, ọmọ jálajàla. Ebi wà náà tó lè bú tó lè lọ. Ó ṣe bọ́sà, ó ṣe bọ́sà láàárọ̀ jí, ó ṣe jí bọ́ta, ó sì lé ilé kan ló wà inú kó wà ń tẹ̀sán tàbí kán mú ẹ lọ correctional center. Kò ń ṣe ẹ̀yin èèyàn, kò ń ṣe gbó àwọn tó bá mú lọ lọ́ máa ń lọ tìmọ́nú tó ti yé yín. Àwọn míì tó bá lówó wá fún ọ ní wọ́n á gba kíní, ó máa wà nù kíní bẹ̀ tó máa ń pè ní VIP section. Ẹ gbàgbé ẹ̀, ó wà, VIP section wà tó máa ń tì wọ́n mọ́. Wọ́n á ní wọ́n fẹ́ lọ síbi general place. Ìyẹn gan, àwọn yẹn kẹ̀rẹ̀ wọ́n fi ń pawó sínú àpò ìjọba ni. Wọ́n á ti sọ pé lọ sanwó sí iye báyìí sínú kíní yẹn, wọ́n fi ń pawó síbẹ̀ ni. It's ó wà káàkiri. Yes, it is called special cell. Go and sit down. Ta ló fẹ́ máa fún lófo ń bí? Ta ló fẹ́ máa fún lófo ń bí? Ó sì lé mẹ́, ó sì nílé mẹ́, ó sì nílé mẹ́. Máa pa fáwọn bí báyìí. Àwa ká scope ẹ̀, scope ló gbé wọlé ń bí. Má gbé scope yẹn wá, má gbé scope yẹn wá bí. Àwa ká ẹ, á ká ẹ, ọ̀ká àwọn ọmọ ká, àwa ti ká ẹ, á ká ẹ kó o sì lè, àwa ká ẹ. Ṣùgbọ́n ò á máa àwọn tó wà lórí case yẹn ni tí mi ò ní interest. Mo ká ẹ, èmi ká ẹ, èmi ká ẹ. Ọ má gbé wá bíbà, mi ká ẹ. Ọmọ ká ni màmá nà. Ìwọ gan ọkọ àmà ká jọ ẹ, màmá yẹn gan ríran. Èmi ká ẹ gan nà, èmi ká ẹ. Ó lè jẹ lọ lọ́dọ̀ tèmi. Èmi máa sọ ọmọ wo Bá ti wá, tó bá ti ń gbé kinní wá, bí wọn náà ṣe máa wá analyse ayẹyẹ mi, máa debunk ẹ̀ bí. Yes, ok, èmi náà máa debunk ẹ̀ bí. Tó bá ti ń gbé wá, máa debunk ẹ̀ bí, bá máa debunk ẹ̀ ni. O lè gbé wèrè wá síbí bá. Tó bá ti gbé wèrè wá, yẹ́ ẹ̀ máa debunk ẹ̀ bí ni. Yes, mọ́msì máa debunk ẹ̀, yẹ́ ẹ̀ máa debunk ẹ̀. For see, I'm mother before before, I will debunk you. Anytime you tell lie, I debunk you. Ṣé kò lọ bẹ́ẹ̀? Ó lè máa lọ. Ẹ rí pé ó ti bá gbogbo kíní, ó ti bá gbogbo kíní etí gbogbo ẹ̀. Kí ló ń ṣe ẹ̀ náà? Má lọ gbé yẹn wá fún wa, ó ti yí ẹ. Yes, má lọ gbé yẹn wá, a máa dúró tì ẹ̀ ń bí. Má lọ gbé yẹn wá. Èmi ò dẹ̀ ní dárúkọ ẹ̀ torí mi ò lè bẹ́ẹ̀ ṣe mọ́. Dárúkọ mi, that's my name, Baba Elizabeth Latifa Yabọ̀dá Àdìsá oníkun àgbè ẹ̀, ọbàrà kọ̀ńténà, ọbàrà onífolójú, ọbàrà kìíní kan, gbogbo any name fisa scammer, orúkọ náà ní ace. Ẹgbẹ́ tí ń síta, àwọn òtán náà, àwọn òjẹ́ tán náà bí ṣe ti rí, ṣe ti rí, àjẹ́ tán náà, àjẹ́ tán náà, ṣe rí wa, àwọn òjẹ́ tán náà, ṣe ti rí gbogbo ara wa, àwọn òjẹ́ tán náà. Mákàtí kéde ọrùn kò bọ́ta, mákàtí kéde ọrùn kò bọ́ta. Ẹ̀yin èèyàn, time ti ń lọ ná. Àwọn ọ̀dà táwọn èèyàn ti ṣe tí mo afẹ́ park orí fóònù náà ló wà. Àwọn èèyàn báyìí mi lè dá wọn lóhùn mọ́. Ẹ ṣé o jàre. Ẹ̀yin tèmi lórí Facebook, ah, kí ló dé? 1K Facebook, ah, kí ló dé? Ẹ̀yin TikTok, 22.9, 22.9K, 20.9K love. Hey, ẹ ṣé o jàre. Ẹ bá mi tún show love, ẹ bá mi show love, ẹ press love, ẹ press gift, ẹ fún mi ní gift lórí TikTok yẹn, ẹ fún mi ní gift. Ọmọ ẹ fẹ́ máa fi mí pa ni nà. Ẹ fún mi ní ọmọ ẹ, no, see, let's be fair. Ọmọ ẹ fẹ́ máa fi mí pa, ó fẹ́ máa lọ enter mi bẹ́ẹ̀ yẹn. Ó dẹ̀ enter mi, ó dẹ̀ enter bọ̀dá àdìsá, ó dẹ̀ enter mi, ó enter bọ̀dá àdìsá, ó dẹ̀ enter ọmọ mi, ó dẹ̀ enter, ó enter mi, ó enter mi, ó dẹ̀ enter. Ó tún wá sọ ẹni tó bá ti bọ́ bá lára ìjà, kí ni kan máa ṣe wọn? Àwọn èèyàn tó ó dàbí pé yẹn yín ìgbà tílẹ̀ máa mọ́lé ni. Ọ̀dà tí mo ní ọ̀dà olóbùkún títẹ̀, ó tún ti lọ gbé, ó gbé Joyce ẹnu ajá. Òun náà ní àwọn tí ẹ ti débi, àwọn ọmọ ọ̀ràn kírun ẹrú ayé lọ́jọ́ orí yín ìkẹ́ wá sórí kínní ẹ lórí lọ́jọ́ ayé. Gbogbo àwọn èèyàn ń ṣe rere, gbogbo àwọn èèyàn ń ṣe rere. Ẹ̀yin ilẹ̀ lẹ́wà, ilẹ̀ lẹ́wà, ẹ wá fìṣẹ́ ẹ fi jọrọ̀. Ta ló gbé mi? Kí náà dé sí mi lórí? Wọ́n dé nǹkan kan sí mi lórí ní TikTok yẹn o. Kí náà dé yẹn? Fìlà kan báyìí náà gbélé mi lórí. Kí náà dé? Kò tí ì yé mi o, kò yé mi fi TikTok yẹn o. Ẹ olóbùkún ọmọ olóbùkún, olóbùkún ni ẹ̀mẹ́ ilé ìṣì àwọn oníṣẹ́ tán kóra wọn jẹ tán fẹ́ ṣe máa wo gbọ́n báyìí, máa kàn lọ́wọ́ profile mi, máa gbẹ kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣe àwọn eléyìí náà. Máa wo ẹlòmíì gan bí kí n fún lówó kó fi jẹun. Ẹ fẹ́ máa bú èmi ìyá yín, èmi tèmi ń tajà bíbá lójoojúmọ́. Ẹ rí bó ṣe ń já ọjà yẹn ni ṣáà lọ dànù ni dàbí mo ṣe dà ó lè ó fẹ́ ó wó wọ́n fẹ́ kéku ní ìta wa láti dé láti China báyìí. Máa pẹ́pẹ́ dànù dànù, máa pẹ́pẹ́ dànù dànù. Àwa tá a mọ mo mẹ́nu ẹ̀ gidi ni. Èmi mẹ́nu bí tí gbogbo ọjà wà, èmi mẹ́nu bí tí ọjà wà gidi. Ìwọ báwo? Ó mọ nǹkan kan, ó mọ̀yàn, ó mọ ọ̀nà business, ó mọ ọ̀nà business kankan bó ń ṣì. Èmi ló wá máa fi ibì kan náà ti ń ta kínní, ló ń fi gọ́gù wọ̀n. Èmi ló wá máa fi gọ́gù wọ̀n àbó ń ṣì. Èmi ni wọ́n fi gọ́gù rẹ̀ wò kẹ́ ẹ wọ́jà Ẹ wo ilé ní ìsìn, èmi ló bá alùpùpù máa gọ́gùn fún kinní bíbà, èmi ló fẹ́ máa gọ́gùn. Ó mọ̀gbà tí ìyá ẹ̀ ti ń travel, tó ti ń lọ rajà, tó ti ń lọ tó ń bọ̀. Ó mọ̀gbà tó ti ń lọ tó ń bọ̀. Ó wà tẹ́mi ti ń lọ, mo ti ń bọ̀.